Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá.
Yorùbá Nation now, no going back. Èyí ni ìtẹ̀ránṣẹ́ sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé lóko ní ìrìn àjò. Mo kọ́kọ́ fi fídíò ránṣẹ́ kẹ́ ẹ wo irú ẹ̀dá tí Ọlọ́run dá ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wo àwọn Ìgbò. Nnamdi Kanu, ẹ wojọ́ tó ti wà ní detention. Kò sí ọmọ Ìgbò tó jẹ́ bu wípé ẹlẹ́wọ̀n. Kò sí ọmọ Ìgbò tó jẹ́ kó iyán ẹ̀ kéré. Kò sí ọmọ Ìgbò tó jẹ́ ṣe ní ìwọ̀sí kan. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń dalẹ̀ Yorùbá, tẹ́ ń dààmú gbogbo àwọn tí wọ́n ń bá wa síwájú yìí, ẹ ò ní délẹ̀ lérí bó ti ń kó rí. Ẹ wo ẹ̀sìn tẹ́ fi àwọn bàbá oníbàbá gbogbo ṣe. Ẹ wo bẹ́ ṣe ń bú wọn bí ẹni pé ọmọ ẹlẹ́ran, ọmọ aláta ni wọ́n, bí ẹni pé ó mà ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀run pàápàá ò lè yọ́nú sí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń hùwà ìbàjẹ́ yẹn. Ẹ wá ní respect kankan fáwọn aṣíwájú wa. Ìgbà kan lẹ kọ́kọ́ ń bá àwọn politician, ńgbà tẹ kúrò lórí àwọn politician, àwọn tó fẹ́ gbà yín sílẹ̀, tí wọ́n ń sá kiri, tí wọ́n ò lè sùn, tí wọ́n ò lè wo, lẹ bẹ̀rẹ̀ sí ní bú, lẹ fi ń ṣẹ̀sín, lẹ fi ń ṣẹlẹ́yà. Kì í ṣàwọn lẹ dẹ̀ fi ń ṣẹ̀sín o, kò dẹ̀ ń ṣàwọn lẹ fi ń ṣẹlẹ́yà. Ìrandéran yín ló ń ṣẹ̀sín, ló ń ṣẹlẹ́yà. Torí ó pẹ́, ohunkóhun tẹ̀dá bá gbìn, ó máa ká. Bí ò ká láàárọ̀, á ká lọ́sàn-án. Bí ò ká lọ́sàn-án, á ká lálẹ́. Èmi ò mọ̀ wípé ọmọ Yorùbá kan lè la ẹnu ẹ̀ kó máa bú irú àwọn bàbá Akíntóyè yẹn, kó máa bú àwọn irú Dr. Chief Ìgbòho, tàbí kó pàápàá ìyá Onítìrí tó ṣẹ̀ṣẹ̀ dìde ná. A mọ̀ pé ìyẹn náà ṣe mistake nígbà tó ti lóun ò bá yàn ṣe. Ṣé ló yẹ kí gbogbo wọn parapọ̀, kí wọ́n fìmọ̀ ṣe kan, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ ja ogun yẹn ká mọ́lú? Àwọn àgbàlagbà máa ń sọ wípé òṣùṣù ọwọ̀ kò ṣeé ṣẹ́, ṣùgbọ́n tó bá kàtà ẹ̀ báyìí, pápápá pápápá náà máa máa ṣẹ́. Wọ́n ní Awólẹ̀ ṣépè fún yín, wọ́n ní wọ́n ré èpè. Èmi ò ríbi tí èpè ti ré kúrò lórí ọmọ Yorùbá o, torí títí di wákàtí ẹnu yín òkò. Nígbà tó bá kù díẹ̀ kẹ́ ṣàṣeyọrí, nígbà yẹn lẹ máa máa gbé ìjà kalẹ̀, lẹ máa máa tú gbogbo nǹkan ká. Ṣé ẹ̀ tiẹ̀ wá lọ́pọlọ mọ́ ni? Àbí ẹ̀ níyè nínú mọ́? Àbí kò yé ẹ? Wo àwọn ọmọ Ìgbò náà, mi tí ì gbọ́ lẹ́nu ìkànnù wọn rí kó bú Nnamdi Kanu. Ṣé kò ṣe mistake ni? Nnamdi Kanu ṣe mistake. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń ṣe mistake. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹnu wọ́tọ̀wọ́tọ̀ bí olómi ẹnu, tẹ́ ẹ̀ tiẹ̀ mọ nǹkan kan, tẹ́ ẹ̀ lọ́pọlọ, tẹ́ ẹ̀ níyè, tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ lọ́gbọ́n lórí, tẹ́ ẹ̀ ń bú gbogbo èèyàn. Ẹ ṣe ọ̀pọ̀ mistake náà. Mistakes pọ̀ nú ọ̀rọ̀ yìí. Kí ló wá dé? Ẹ̀yin lẹ́ ń fa owó aago sẹ́yìn. Ẹ wá máa ní àwọn bàbá yẹn, wọn ò ṣe nǹkan kan o, kò sí nǹkan tí wọ́n ṣe, wọn ò ṣe nǹkan kan, wọ́n ń dá yín dúró, wọ́n ń dá yín dúró, wọ́n ń fà yín sẹ́yìn, wọ́n ń mú yín lọ sí oko ìparun. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń lọ oko ìparun o, torí àwọn bàbá yẹn, èmi ò rí ọ̀nà oko ìparun. Gbogbo ibi tí agbára wọn dé ni wọ́n lò ó dé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí Chief Ìgbòho. Ọmọlọ́mọ ó lóúnjẹ, ó ní gbogbo ẹ̀, ìyá ń jẹ̀ràn mi ni. Ó wá dẹni tó ń sá kiri, ó ń dẹni tó ń mú, Ó ń dẹni tó ń pààyàn sílé ẹ̀ tí gbogbo yín dẹ̀ mọ̀, tó ń bà gbogbo property ẹ̀ jẹ́, gbogbo owó tó ní láyé wọ́n gbẹ́sẹ̀ lé. Owó wo ni wọn ò bá fún tẹ́ máa ló pọ̀ jù? Owó wo ni ìbá àgbà tẹ́ máa sọ pé ó gbowó? Àwọn owó tẹ̀yìn ní wọn ẹ̀ ní gbà yìí torí yín bá pé. Ṣe bówó tó yẹ kí gbogbo wa pín kájọ náà ni làwọn nìkan kó sáyà? Tẹ́ bá dẹ̀ ní opportunity tẹ́ lè jágbà lọ́wọ́ wọn yẹn ní ká má ṣe Yorùbá Nation yín ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rù yín dẹ̀ bà mí, àánú yín pàápàá ṣe mí, tèmi pàápàá ṣe Ọlọ́run. Irú ẹ̀dá wo lọ́lọ́run fi yín dá? Ẹ̀ ń sá kíjokíjokíjo kiri ẹ̀ láyà. Ẹ wo àwọn ọmọ, ẹ wo nǹkan táwọn ọmọ Ìgbò sọ. Ilẹ̀ tí kìí ṣe ti baba ńlá wọn, ilẹ̀ tí kìí ṣe tiwọn, tán dẹ̀ ní àwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá jà, àwọn ń bọ̀ wá jógbájó àwò ṣe. Tó bá jẹ́ yín ni ẹ máa máa sá kiri ni. Tẹ bá jàjà rí ọ̀lẹ kan àbí ọ̀dẹ̀ kan àbí dìdìrìn kan tó dúró pé ẹ má wọrí, ẹ tún sá sí lẹ́yìn. Tíyẹn bá tún lulẹ̀, ẹ tún gbẹ́lòmíì, ẹ tún sá tì lẹ́yìn. Kíjokíjo lẹ̀ ń sá kiri. Àárín nǹkan kan tí tẹ́tí ẹ̀ dúró bí akin pé ẹ fẹ́ ṣe. Mo mọ̀ pé lọ́lọ́run o. Èmi mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn wa nílẹ̀ Yorùbá, kì í ṣe bí èèyàn. Tá bá fi sọ ti ẹ̀yin èèyàn yìí ni, nǹkan kan ò ní ṣeé ṣe rárá. Ṣùgbọ́n mo mọ̀ pé lọ́lọ́run, mo mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú yín, mo mọ̀ pé Ọlọ́run la fi ṣe ìgbẹ́kẹ̀lé. Mo mọ̀ pé bí a bá fẹ́, tí a bá kọ̀, Yorùbá Nation máa dúró. Ṣùgbọ́n yín tá ẹ máa débẹ̀ lèmi ò mọ̀, nítorí pé ìwà yín, tẹ́ bá tún kúrò ńbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè burúkú ràǹdì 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 ràǹdì. Ẹlẹ́dàá gbogbo àwọn orú bàbá Akíntóyè yẹn máa bá yín jà, tí Sunday Igboho máa bá yín jà, tí Kóìkí pàápàá máa bá yín jà. Torí mo rántí nígbà tí Kóìkí tó fọmọ sílẹ̀, tó fi ìyá sílẹ̀, tó fi ìyàwó sílẹ̀, tó wá jókòó sí Nàìjíríà, Yorùbá Nation, Yorùbá kó tiẹ̀ tó wá ló ti ń send àwọn èèyàn tó ń cover nǹkan oríṣiríṣi. Ṣé bíbí tágbára ẹ̀ ṣe dé lóde yẹn, ẹ tún mú bú gbàmí ẹ ló lè ní o, ẹ ní kiri kan ní o, ẹ bú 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 àhá. Báwo lẹ̀yin ọmọ Yorùbá ṣe ń ṣe báyìí? Ẹ ti ẹ̀sùn kẹrù orí ara yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa ṣe, máa ṣe, máa ṣe, ẹ àárín nǹkan kan tẹ́ ẹ ṣe. Àwọn ẹni ẹlẹ́ni, ẹ̀yin ẹ wo ìmáàmù Ìlọrin, ta ló máa sọ pé irú yẹn ò ṣe nǹkan? Ó sá sọ́tún, ó sá sósì, ìmáàmù ni, Muslim ni, ó sá sí Christian, ó sá sí ìṣẹ̀ṣe, ó sá sí Muslim pé kí Yorùbá lè dúró. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀yin lẹ̀ ń múyàn bú, tẹ́ ń jókòó sójú kan, tẹ́ sá tẹ́ lè yọjú, tẹ́ wá ń búyàn, tẹ́ ń dààmú gbogbo àwa, gbogbo ẹlẹ́dàá wa tẹ́ ń dààmú yẹn, ó máa dààmú ilé yín, ó máa dààmú ọ̀nà yín. Tólúkálùkù bá lọ sọ ewé agbẹjẹmọ́wọ́, torí ìdààmú lẹ̀ ń fún wa. Ẹ fi ẹ bó bá jẹ́ Ọlọ́run la máa kúkú fèsì, ẹ jẹ́ ká fèsì Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí ní ké pè é. Bójú ọ̀nà mùsùlùmí ló mọ̀, máa ké pè é. Bójú ọ̀nà Kìrìsìtẹ́nì ló mọ̀, máa pè é. Bójú ọ̀nà ìṣẹ̀ṣe ni, máa ké pè é. Elétí gbóǹgbàròyè ni òun náà fẹ̀kàn ló máa bá wa ṣe, a ò lè dá nǹkan kan ṣe. Ó lè ní gbogbo yín. Nǹkan tẹ́ máa jẹ́ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Ẹ̀ ń kó, ẹ̀ ń lórí olórí, ẹ̀ ń gbowó olówó lọ́wọ́ wọn. Ẹ̀ ń lé ẹ fẹ́ ṣẹgbẹ́, ẹ fẹ́ ṣàwọ̀, ẹ fẹ́ ṣèkòkò bàbá sàsùn, gbogbo yín ẹ̀ ń lulẹ̀. Àwọn bàbá oníbàbá tó ń dẹ̀ dúró wọn jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, tó ń sáré lọ́sàn-án lóru, ẹ jẹ́ ká gbà báyìí, ẹ jẹ́ ká gbà báyìí, ẹ jẹ́ ta ni Ọlọ́run nínú gbogbo wa? Kò sọ Ọlọ́run. Ọ̀nà táwọn bàbá yẹn mọ̀ ni wọ́n ń gbà yẹn. Wọn ò dẹ̀ sinmi lọ́sàn-án, wọn ò sinmi lóru. Owó wo náà lè fún irú Chief Ìgbòho yẹn tó lè tó nǹkan ìtàn bàjẹ́? Owó wo náà lè fún irú bàbá Akíntóyè yẹn tó lè tó ẹ̀mí ẹ̀ tó fi sílẹ̀ fẹ́yìn ọmọ Yorùbá? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Gbogbo yín kẹ̀ ò lè nìyí. Gbogbo yín lẹ̀ ń jágbà lọ́tún, lẹ̀ ń jágbà lósì, lẹ̀ ń jágbà lọ́wọ́ onílé, lẹ̀ ń jágbà lọ́wọ́ àlejò. Ẹ lọ ronú ara yín o, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe o. Ẹ yé dààmú wa nílẹ̀ Yorùbá. Àwa mọ̀ pé Ọlọ́run ti gbà fún wa, ṣùgbọ́n wákàtí àti àkókò la mọ̀. Ẹni ẹ wọ́n sọ pé wọn ò ní dìbò, wọ́n dìbò. Ṣé wọ́n ṣe ń dìbò náà dìbò yẹn? Ìbò náà nǹkan, ṣé wọ́n dẹ, ṣé wọ́n ti gbà wípé wọ́n máa ṣe? Kí ló ń ṣe yín náà? Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ Yorùbá? Ẹ wo Haúsá àti ẹ̀gbọ́ pé bí gbogbo ọ̀run èèyàn wọn, bí Buhari ṣe jẹ́ gbogbo kinní tó yẹn, wọ́n burí. Ẹ wo Ìgbò náà, Gbogbo mọ́ ṣe ń jà fitafita, tó ń dúró, tó ń sáyà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sá sókèrè, ẹ̀ ń ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu ikú. Ẹni ẹ wọ́n ṣe rally, ìjọ tó ti ń ṣe rally, gbogbo àwọn ọmọ tó ń kó, gbogbo ẹ̀ pátá ní Chief Ìgbòho ńlá kàkà tí wọ́n tó ń fi wọ́n sílẹ̀. Àwọn tó bá dẹ̀ ṣe nínú wọn, bóyá àkọọ́lẹ̀ ni, Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ ẹ̀ní, gbogbo irú ìdílé tírú àwọn ọmọ yẹn ti jáde, Ọlọ́run á bá mi tù wọ́n nínú. Ìdààmú ò ní bá wa, wàhálà ò ní bá wa, a ò ní ṣubú ara, à ní ṣubú ẹ̀. Yorùbá Nation yìí pa àní gbà á. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ lẹ máa bálẹ̀ lọ o. A ó gba ilẹ̀ yẹn. Ọ̀dàlẹ̀, wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ lẹ máa bálẹ̀ lọ. Yorùbá Nation ó máa dúró. Gbogbo ẹni tó ń ṣe tinútinú, tọkàntọkàn, bó tilẹ̀ wù kán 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 ni wọ́n gbowó tó, tó bá jẹ́ tinútinú tọkàntọkàn ló fi ń ṣe, Ọlọ́run á gbọ́ tiẹ̀. Mi ò gbọ́wọ́ lọ́wọ́ anybody, kò sẹ́ni tó mọ̀ mí. Èmi tí mò ń sọ̀rọ̀ yẹn nìkan kan mọ̀ mí, ṣùgbọ́n ẹni tó máa lóun ṣe tó mi, òun ló ń lọ yẹn. Nígbà tí bàbá Akíntóyè dìde tó ní ká bẹ̀rẹ̀ sí ní sign petition kan ní 5 million, tó ní àwọn ti sign tiwọn, kí gbogbo wa máa sign. Èmi ni mo mọye tí mo ná, èmi ni mo mọye tí mo pe àwọn èèyàn tó ṣe. Èmi àtọ̀rẹ́ mi tó wà ní US, ìtawà nìkan ṣe, ó fẹ́ tó 1 million tá à ń pè wọ́n, tá à ń náwó, tá à ń ṣe gbogbo ẹ̀. Ìgbà tá a dẹ̀ ṣe ṣe ṣe, tá a gbọ́ wípé ó ti tó àbó ti kún, wọn á ní bó tiẹ̀ jẹ́ èyí táwa ṣe, ilé èèyàn bíi 10 náà ṣe kíní tá à ń fẹ́ yà á ti pé ló mú mi stop. Kí ló máa ń ṣe yín ná? Ẹ kì í ṣe Ọlọ́run náà, èèyàn nìyẹn láti máa realize pé èèyàn nìyín. Kẹ́dẹ̀ tẹríba lábẹ́ agbára àkóso Ọlọ́run, kẹ́ fohun gbogbo lọ́lọ́run lọ́wọ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀. Yorùbá Nation, Ọlọ́run máa ṣe o, pé kò ní dúró yẹn, irọ́ lẹ pa. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀, ẹ lọ máa ké pè. Bó jẹ́ ọ̀nà Kìrìsìtẹ́nì, ẹ ké pè. Bó jẹ́ ọ̀nà Muslim, ẹ ké pè. Bó jẹ́ ọ̀nà ìṣẹ̀ṣe, ẹ ké pè. Aláàánú lọ́lọ́run náà. Torí náà, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń búyàn, tẹ́ ń ṣépè fúnyàn, tẹ́ ń ní ẹ ní àṣírí lọ́wọ́, àṣírí àti ìdí ara yín lẹ̀ ń fẹ̀ síta. Tẹ́ bá rò ọdẹ tó fi fìlà perin ni, nígbà tó bá ń lọ, wọ́n á máa yìn. Tó bá jẹ́ wá ní olóògùn ni, èèyàn burúkú mà ní, oògùn burúkú wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe àfọlọ́run. Ẹ lọ ṣe gbẹ̀gẹ̀ fúnra yín, ẹ lọ ṣọ́ ara yín, ẹ lọ kó ẹnu yín ní ìjánu. Àwọn ọ̀tá ń lépa yín, ẹ̀yin náà ń lépa ara yín. Níbo lẹ rò pé ẹ fẹ́ já sí? Èbúté òfo ni. Èmi ò ń tọ̀yàn. Ọ̀tá ń lépa yín, ẹ̀yin náà ń lépa ara yín. Ẹ fìfẹ́ ṣe gbogbo nǹkan, ẹ̀ ń ṣe jába jàba, réde rède. Ẹ tiẹ̀ wá rò pé gbogbo ayé ló kú lórí ni. Kì í ṣe gbogbo ayé ló kú lórí o. Táwọn kan bá sùn tó kọrí síbì kan, àwọn kan ò ní kọrí síbẹ̀. Àwa la lè ṣe, àwa la mọ̀ ọ́n ṣe, àwa la mọ̀ gbogbo ẹ̀. Abọ́ ẹ̀dà zero. Kálukú lọ gbé jẹ́. Tẹ́ bá lè ké pe Ọlọ́run, ẹ fi Ọlọ́run sílẹ̀, á ṣe é. Á wo bó ti jẹ́ àyànfẹ́ yan kan ṣoṣo ló wà nílẹ̀ Yorùbá. Ọlọ́run á wo ọlá àyànfẹ́ kan ṣoṣo yẹn, á gbalẹ̀ Yorùbá yẹn fún wa. Pé kò ní gbà, irọ́ lẹ pa, irọ́ ńlá lẹ pa. Yorùbá Nation ó máa dúró. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, gbogbo ọmọ Yorùbá tó dúró gírí tọkàntọkàn, tó ń fi tọkàntọkàn ṣe é. Ọlọ́run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́. Ẹ mú ọ̀tẹ̀ kúrò, ẹ mú èébú kúrò, ẹ mú èpè kúrò. Àwọn ọ̀tá ń bú yín, wọ́n ń ṣépè, ẹ̀yin náà tún ṣépè sọ́ra yín. Má ṣe o. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú òní tì wá. Mo dúró níyìn ná, mò ń bọ̀, mi tí ì dé o. Ó dàbọ̀.